Because case stampede yẹn, mi ò tẹ̀ follow ẹ̀ náà, to be honest.
Nǹkan tèmi sọ, nǹkan tèmi ṣe jáde fún wọn, èmi ò dá sí tẹ́lẹ̀, I guess. Mi ò dá sí tẹ́lẹ̀. Gbọ̀gbà tí wọ́n release wọn ní prison, tí mo wá rí fídíò tí wọ́n ṣe, táwọn èèyàn tẹ̀lé wọn lẹ́yìn bíi over be like wọ́n máa tó bí like bí 2,000 to 3,000. Tó bẹ̀rẹ̀ sí ní kọrin tẹ̀lé wọn lẹ́yìn múdà kí mo post ẹ̀ page.
No, ó yẹ No, ó yẹ kó Yẹmí stop yẹn náà. No, ó yẹ kó Yẹmí stop gbogbo yẹn, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn.
Wọ́n wá ń kọrin, wọ́n wá ń lùlù tẹ̀lé wọn lẹ́yìn.
No, that's wrong. Kò yẹ kó jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Gbogbo jagun ṣẹ́gun. Ìjọba dẹ̀ ní kó máa lọ lé, kó wá máa jẹ́jọ́ lé ni o. So now, èmi wá put ara mi to that shoe.
Imagine.
Ipò kẹ Lagos bọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Bàbá Èkó. Bàbá mú ìṣe wà mí gbàdúrà kéèyàn lose ọmọ. Mo ti lose ọmọ rí o nígbà tí mo wà ní boys. Mo ti lose ọmọ, ó dẹ̀ máa fún mi ní trauma dọ́là. Because ìgbà tó bá ti di bẹ́ẹ̀dì ọmọ yẹn ọ̀ pa o. Ẹ mọ̀, ọmọ yẹn sick ni. Ọmọ yẹn ọmọ dẹ̀ gbé lọ sí hospital. Èmi dẹ̀ ti wà ní UK. I'm talking, I lost my first child. Àkọ́bí mi ni mò ń sọ yìí, 2014.
Imagine. Oh, wow.
Ìgbà tí mò ń sọ̀rọ̀ ẹ wo 2014 sísìn, kẹ́ wá fi kánjú orí ọmọ yẹn nígbà yẹn, bàbá á ti máa bá a sùn, á ti máa fún yàn lóyún.
2014, that's like 10 years now, isn't it?
Ok bàbá, ká wá sọ pé ọmọ tó jẹ́ pé ó ti wọ bí almost bí 8 years already. So ẹ fi eight plus eight plus 10, ó ti pé
That's 18. 18, yeah.
So ká máa sọ pé ẹnìkan òkùnkùn tó máa ṣe kí tí ọ̀rọ̀ yẹn dẹ̀ máa ṣẹlẹ̀. Èmi, hospital ni wọ́n sọ pé wọ́n ò ní ṣe operation, ò ní ṣe operation fọ́mọ yẹn until tí wọ́n bá sanwó. Káwa tó send, wọ́n ti gba card, wọ́n ti gba everything, àwọn tó wà bẹ́ẹ̀ ti da tàpó wọn lẹ̀ bọ́. Ìjọba tó lọ hospital private ní wọ́n gbọ́ owó gbọ́dọ̀ pé kémi tó send owó láti bí báyìí, because èmi ò mọ̀ pé nǹkan báyẹn máa ṣẹlẹ̀. I never knew anything. Àwọn náà ṣe ń fọwọ́ bò ó ni. Kówó tó land dọ́hùn yẹn, ó ti lọ fàfà. Ọ̀tá ọmọ yẹn ti gbẹ́mìí mi.
Oh, yeah.
Ọmọ yẹn kankan fúnra ẹ̀ ló gbẹ́mìí mi, torí mi ọmọ yẹn dẹ̀ kú lọ́jọ́ yẹn. So trauma yẹn, a lè blame doctor, a lè blame anybody. Aṣáàdì lọ́wọ́ náà yàrá oya. Then the next thing, wọ́n gbọ́ ọmọ yẹn, wọ́n lọ sin ọmọ yẹn. Bàbá òkè fojú rórí ọmọ yẹn ní Nàìjíríà lọ máa sọ, but UK, you allow if you want to.
Of
It doesn't matter. Wọ́n ṣe funeral fọmọ kékeré ń bí gan, ọmọ 2 years old. So then the next thing, ẹ lè believe, okay, that stampede happen in that place. Wọ́n ní pé Oríyọmí fúnra ra ẹ̀, wọ́n ní pé pẹ̀lú fídíò tèmi náà wò, he said, and I quote, Oríyọmí ní pé àwọn èèyàn ti dé before that day, àwọn èèyàn bíi 700 bí nǹkan ti dé. Ó ní pé nígbà tó yá níjọ́ kejì, àwọn èèyàn bíi 2,000 wọ́n ju ọmọ gba fence. Okay, now àgbà ọmọ kékeré nìkan ló kú stampede yẹn. Sọmọ kékeré nìkan, because èmi understand kan tó pè stampede, ká máa tẹra wa parí àtàgbà ọtọmọdé. Ṣé àràgbà kọ́kọ́ tó fara pa, àbáwọn ọmọdé nìkan ló fara pa? Because now the question I'm asking is that, ṣé torí pé ó ti involve ìyàwó ọba lẹ́sẹ̀ tètè release Oríyọmí? I don't know. Because àbí torí pé ọ̀rọ̀ yìí ti involve àwọn tó jẹ́ pé wọ́n lórúkọ ní kóòtù yẹn ṣe tètè yá báyẹn? I don't know, because nǹkan Yorùbá ò tètè ń yá bọ̀rọ̀. Don't get me wrong, because wọ́n sọ pé mo ń support man tó wà ní right yìí, Mr. Auxiliary. I don't support whatever he has done in Ibadan. Ẹ bá wa power tap, ẹ̀yin tẹ̀ wá ń bí, ẹ̀yin àwa 12 làwọn bí, ẹ bá wa power tap káwọn èèyàn tó wọlé. I don't support what Auxiliary did in Ibadan, but bàbá, ẹni tó pa, ẹni tó yìnbọn fún Donald Trump, ṣé mo pọ́n ti gbé lọ court, wọ́n ti sentence ẹ̀. Ẹni tó pa minister of, kí ló ń pè é, minister of health àbóyá NHS ní America, ṣé mo pọ́n ti gbé lọ court, ó ní not guilty? Why? Okay, èmi wá béèrè pé Ìbàdàn, ṣé ti lọ pa bàbá Auxiliary ni? Níbo lẹ gbé sí for 9 months? Ṣé kò tí tó lọ sí court ni?
But
Bàbá mi, ṣe ń gbádùn mi?
Mo ń gbọ́ yín jẹ́, mo ń gbọ́.
So èmi wá wò ó, kè ṣe bí na same Ìbàdàn náà ni Auxiliary ti commit atrocity to commit. Either Gbádùn bí Clifford Orji. Ọlọ́pẹ̀ wèrè ní wèrè ní ó fapá ewúrẹ́ jẹ̀yán. Ẹ rántí orin yẹn?
Èmi ìtẹ̀rọ tó rí, èmi sì young.
So the point is that Clifford Orji fúnra rẹ̀ gan àgbọ̀ bó ṣe pàdé ní Evans tí wọ́n ní kọ́ lọ pa. Ẹ ṣáà máa rántí Evans.
Yeah. Ó sì wà
We don't hear anything anymore. Wọ́n ní wọ́n dájọ́ kú fún. We don't hear anything anymore. Àwọn tó fi ń pamọ́ yìí, níbo lẹ̀ ń fi wọ́n sí? Àwọn tẹ́ ń release yìí, ìwà ọ̀tọ̀ ń wù. Àwa jáde gbà mo wá rí fídíò yẹn ìṣó ẹ mọ̀ as ẹni tó ti lose èèyàn rí, Lagos boy ẹ̀yẹ tó ti lose ọmọ rí, pé ah, kálọ́mọ yẹn náà wà láàyè ń sìn bàbá ẹ gẹ̀ ṣé mo kọ́ àwọn Yorùbá máa ń ronú gan. A máa ń gbé Bible àti Quran sẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A máa ń dá ronú pé Lagos, ah, kálẹ̀ ni ọmọ yẹn dẹ̀ wà láyé ń sìn. Ó ní bàbá ọmọ ẹni ò lè ṣe dí, ọmọ ẹni ò lè ṣe dí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì náà, kò possible. Ọmọ yẹn wá pé, ah, jẹ́ kí n wò. Nígbà tí mo rí fídíò àwọn ọmọ tí wọ́n kú, torí Yomi dẹ̀ jáde ní prison, wọ́n lórí Yomi ò mọ̀ ń pa àwọn èrò tó dé yẹn. Nígbà tó rí Yomi jáde ní prison, tó bá fẹ́ ṣòro remorseful ni to my own psychologically, ah, gbogbo ẹ̀yin èrò yìí, mi ò nídìí yín o. Ẹ máa lọlé, àsìkò ijó àtìlù kọ́ lélẹ̀. You didn't do that. Ó wá bọ́ sínú mọ́tò, ó wá ń juwọ́ bí Father Christmas, ó wá ń juwọ́, ó wá ń juwọ́, ó wá dórí àgídìgbò, ó ní ẹ ṣe, àsìkò ọ̀rọ̀ òtítọ́. Oríyọmí came out yesterday, baba, on his own platform, on Oríyọmí Hamzat page, kò ń ṣàgídìgbò FM mọ́, torí pé wọ́n sọ pé nǹkan tí ìjọba yẹn kó ṣe wípé anything social media, we don't want to see you there, but àbòsí ló wà bẹ́ẹ̀. Ẹ wá nípa ìfẹ́ ní lórí rédíò. Nígbà tó rí mẹ́mí máa ṣe show lánàá, ó kàn insult àwọn èèyàn ni. Ó bú governor, ó bú president, ó bú everybody, ó láwọn làwọn ń ṣe the best jù. Ẹ lọ wo fídíò yìí. Ẹni tẹ́yìn support nìyẹn, ẹ̀yin Yorùbá, ẹ̀yin Nàìjíríà. And I'm saying, tẹ́ bá wo topic mi, mo ní Muslim people are the problem of the what happened to Yomi. Bàbá mi parọ́ o, gbogbo àwọn tọ́mọ wọn kú níbẹ̀ yẹn, mùsùlùmí ni gbogbo wọn. Bàbá, school tí wọ́n lò gangan fúnra ara wọn, tó bá máa kí jímọ̀, èèyàn 3,000 kí jímọ̀ nínú field yẹn fúnra ara ẹ̀. Gbogbo wọn ni wọ́n wá. Bàbá, tó bá ní wọ́n invite ọmọ 5,000 pẹ̀lú ìyá wọn is 10,000. Am I lying, sir?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ kò ní fẹ́ fọmọ kejì sílé.
Bẹ́ẹ̀ni, àti mọ́ ọmọ rẹ wá gan.
God bless you. Ẹ wá ní stampede òní wà. Wọ́n wá ní pé Oríyọmí, àwọn tó ń bú mi sí, wọ́n ní pé wọ́n nítorí mo fẹ́ foríyọmí trend ni. And I'm asking them wípé iṣẹ́ kí lóríyọmí ń ṣe, iṣẹ́ kí ni Lagos boy ṣe? Ṣèbí blogger MC làwa méjèèjì. Ẹ get, kò ń ṣe bóyá ní drama kan ló kọ̀ dìde láti ibì kan tó ń sọ̀rọ̀. Nígbà tẹ́nìkan máa sọ̀rọ̀, mo fún wọn ní true reference, wọn ò rí kankan fi back it up. Ohun tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel, what did Oríyọmí did about it? Ohun tó ṣẹlẹ̀ sádédoyin, sádédoyin ló pààyàn torí Yomi sọ pé wọ́n gbọ́dọ̀ sentence Adédoyin. Wọ́n ti rán Adédoyin lẹ́wọ̀n lóòótọ́. Kí ni Ṣadé, ṣé Oríyọmí mọ reason tí wọ́n ṣe rán Adédoyin lẹ́wọ̀n? Kò mọ̀ náà. Àwa la tó sọ fún pé torí pé Adédoyin ló ní hòtẹ́ẹ̀.
Bàbá, nípa ti case yẹn, ẹ jẹ́ kí n wà Nípa ti case Adédoyin yẹn, nípa ti case Adédoyin, I'll be honest on that case.
Bàbá. Bẹ́ẹ̀ ni mo ń gbọ́ ìta.
Wọ́n ti ń pààyàn ní Nàìjíríà, ó ti pẹ́.
No, bàbá mi, ẹ get nǹkan tí mo sọ, ẹ má get me wrong. Mi ò support pé ohun tó ṣe ò dáa. Èmi sọ fún yín pé tẹ bá follow case láti ìbẹ̀rẹ̀.
Mo follow ẹ̀ from the beginning.
Adédoyin ò sí bẹ́ẹ̀, Adédoyin ò sí nínú fídíò yẹn.
Ìgbà tá a listen sí cross examination, ìgbà tá a listen sí cross examination, because I follow the case very well.
Okay, sir.
Ìgbà tí mo follow cross examination tí bàbá Fálànà tó cross examine àwọn tó wà lọ́ọ̀tẹ́ẹ̀lì, àwọn tó wà ní bí bọ̀bọ̀ yẹn ṣe kú, bọ́ ṣe pa bọ̀bọ̀ yẹn. Okay, the first statement tí àwọn workers ń tà láti sọ pé ẹni tó admit ibi Timothy wọ tó gbà wọlé, ẹni tó gbà wọlé, Wọ́n ya receipt lọ́jà.
Yeah, wọ́n dẹ̀ yọ orúkọ ẹ̀ kúrò ńbẹ̀.
Wọ́n yọ orúkọ ẹ̀. Ìgbà tó lọ visit Adédoyin, Adédoyin tà láti convince lady tó gba wọn Timothy wọlé pé tell the police this and that, this and that, láti convince wọ́n tà láti
Wọ́n try àti escape problem ni. Wọ́n try àti escape problem ni.
Yeah, so kí Adédoyin wọ́n tó basically Adédoyin tà láti exonerate rẹ̀ ní kinní yẹn, because I listen to the explanation very well. So ó ń sọ fún ọmọbìnrin yẹn pé kó parọ́ fún ọlọ́pàá. Let assume.
They are trying to run away from it. Happened to everybody. They are trying to run away from the problem. Ah, kí ló ń sọ yìí? They are trying to run away from the problem. It happened to everybody.
No. I will agree that. I will agree to that.
Ẹ má interject wọn, ẹ jẹ́ kó délẹ̀.
Ẹ má I will now ẹni hotel Let assume
Ẹ jẹ́ ká dọ̀lẹ́. Èmi náà ní kò tí mi náà fẹ́ sọ fún wọn.
Okay, sir. Okay.
Ẹni hotel, right? Gbàtí ẹni hotel, èèyàn wá lodge sí hotel yìí. Ìgbà tí èèyàn lodge sí hotel yìí, the first thing bí àwọn discover pé nìyẹn kú, you as a MD or the owner of the hotel, whatever, I respect you to call your staff. Please, the first thing that I expect you to do is to contact the police pé ẹnìkan ti kú sí hotel wa o, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ o. That's the first
So in a working society, is Nigeria working?
No, either it's working or it's not working. I respect you to do that. Ìyẹn ti show pé you don't have any single hand in that. Either Nigeria is working or Nigeria is not working. But the fact that ẹ report case yẹn, ẹ dẹ̀ gbé òkú yẹn, right? Ẹ lọ dump ẹ sí one side, one big side or whatever. Ẹ ṣe gbogbo yẹn. Náà wọ́n wá ń wá ẹni tá à ń sọ yìí. Before the police people got involved, wọ́n wá sí hòtẹ́ẹ̀lì, wọ́n ní pé ẹ lóòótọ́ lẹ́nu yẹn wá, ṣùgbọ́n wá síbí, ó ti lọ, kò lodge. What kind of panky panky is that? So ẹni pẹ́ nìyẹn ti lọ, kò sí lọ́tẹ̀. Ok, ìgbà tó máa pè ìyàwó ẹ̀ láàbùjá, ìyàwó ẹ̀ ní pé there's one particular hotel tó máa lodge sí nílé Ifẹ̀. Òun ẹ this ẹ jẹ́ kí n look for the receipt. Ìyàwó fẹ́ receipt. Ó ní pé okay, yeah, here is the receipt. Ó send ẹ lọ fún, what is it called, the brother in-law. Wọ́n dẹ̀ realize ìgbà tó ń ṣe gbogbo, wọ́n ṣe investigation yẹn, wọ́n realize pé okay, ẹ ní tí ẹ hotel Adédoyin ló bọ̀bọ̀ yẹn lodge sí. Ó yẹ yìí náà. Adájọ́ tó gbọ́ ọ̀rọ̀, tó ṣe everything right, ó ti wà ní service for donkey years, ó mọ nǹkan tó ń ṣe. Ok, ẹ lọ́wọ́ nípa ikú ẹ, ẹ lọ́wọ́ nípa ikú ẹni tó ń ṣe, ẹni tó ṣẹlẹ̀. Kí ló dé? Even Adédoyin kò tí mọ̀ pé arákùnrin yẹn, kí ló kọ ẹ̀gbọ́n bọ̀ Timothy yìí. Ìgbà tó lọ bá Adédoyin, Adédoyin tún offer pé kí ló ń fẹ́, but they ready to pay so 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 amount of money. What kind of statement is that?
Exactly. It's not. It's normal. They do it everywhere. It's normal.
See, that's foolishness to me. Tí o bá lọ́wọ́ sí nǹkan, tí o bá lọ́wọ́ sẹ́ni tí ẹ téèyàn bá kú sọ̀tẹ̀, for example, ò lọ́wọ́ pẹ̀, the first time would be that Nigeria is working or it doesn't work.
We don't like ourselves.
Contact the police. I contact the police. I follow the case very well.
Is that the first, is that the first case in Nigeria?
Is that
Is that the first case in Nigeria?
Is that the Ẹ sà, is that the first case?
Cases like that everywhere.
Ẹ sà, ẹnìkan lọ́lọ́ lẹ́sìn, ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín. Tọ́lọ́n bá fẹ́ kọ̀yà, orí ẹnìkan ló ti máa bẹ̀rẹ̀ o. Is it that that first thing tọ́lọ́n bá fẹ́ gbèsè ẹ̀ dé?
People die.
Orí ẹnìkan.
Dangote, a lot of people die in his business. Dangote, and a lot of people they die in their business.
Mo sọ kí nǹkan ń sìn.
And all people die in their business.
Mo ní pé tí Ọlọ́run bá fẹ́
Why you don't involve them? Why don't you put them and send them to death?
Ẹ ló ẹ ò dọ̀. Mo ní tọ́lọ́n bá máa gbèsè ẹ̀ dé, orí ẹnìkan ló ti máa bẹ̀rẹ̀. Ẹnìkan lọ́lọ́run máa lọ, ẹnìkan ló ti máa bẹ̀rẹ̀. Dangote tá à ń sọ yà, àmọ́ atrocity tó máa commit lọ́la tẹ́kọ̀ wọ́n lè gbà.
Okay, because of this case, does that make any changes in it?
Don't know.
Okay, since this case, does that change anything in Nigeria? It doesn't change anything.
It doesn't change anything in Nigeria. I'm not saying they change anything, but I'm talking about this particular Adedoyin case. Pé don't let even go there. Mo bá bọ̀bọ̀ kan ní UK ni mo bá sọ̀rọ̀. Ó ní pé díẹ̀ ló kó, ó ní pé òun lọ University Adedoyin náà ní Ilé Ifẹ̀. Ó ní every time táwọn bá jí láàárọ̀ báyìí, ẹ ó ní ẹ̀yìn school yẹn, òkú làwọn máa rí. Ó ní ọ̀rẹ́ òun kan, ó sá kúrò ní uni yẹn ni. Ó ní ó sá kúrò ní uni yẹn ni, but àbúṣe mi ò sí níbẹ̀, mi ò àná, mi ò lè believe 100%.
Yorùbá kai.
Ẹ hold on. Ẹ lọ, àwọn là ń sọ pé Yorùbá, Yorùbá, but the truth is, ẹ jẹ́ ká wà honest. Let us be transparent to one another. Oye sì, nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ fún mi, I'm not
But how many people died in Nigerian universities? Tán hang ara wọn ní Nigerian universities. People died in Nigerian universities. They hang themselves everywhere in Nigerian university. Everywhere in Nigeria.
Ṣé mo orúkọ tí mo máa ń pè Nàìjíríà? The second name
I don't know why you hate this man. I don't know why people hate this man for nothing.
No.
This man created job for every.
I'm not.
I don't know why we hate people who are helping us in Nigeria.
Listen, the people is, yeah, even some people, ẹlòmíín wà, ó máa ń jalè. Olè tó dẹ̀ máa ń jà yẹn, ó fi máa ń fìdá àwọn kan ni. Ó yẹ yìí sì bọ̀ tó kó fọlè yẹn fìdá àwọn kan ni, ó sọ pé ká kàn tí ká fi ẹnì yẹn lẹ̀ kó kàn tí láti máa jalè tọwọ́ bá tẹ̀. It doesn't make sense at all. I'm just making an example. It doesn't make sense at all.
But now, look, now you are making a judgment based on abstract. This is what you cannot even prove. 100%.
No, I'm
This is based on abstract.
The
This is they say, they say, they say.
Hold on, hold on.
You have never seen this man capture anybody and kill him.
I just told you, I just told
Have you ever seen this man capture anybody and kill him?
Listen,
You find a dead body in the university of me that is the one doing it?
I just, excuse me, excuse me. I just told you that I'm not going to take that one serious because I wasn't there. You witness it. But this particular Timothy case, Timothy follow, I'm not a CID, I'm not a police officer. When I follow thoroughly, mo mọ̀ pé truly and truly, let be honest, either people want it or not, Adedoyin is guilty. Is guilty. It's even written all over him.
Ṣé mọ reason mẹ́ta tó fi guilty ṣá?
So The hotel owner is guilty.
Oh, it's Excuse me, ìgbà tó fẹ́ cross examine, kí ló dé tó wọ dog?
Is that how they do it in everywhere in the whole world?
Are you bigger than the court? Are you bigger than the law? Kí ló dé tó wọ court dog?
Èmi, Mr. Soj, èmi tiẹ̀ mọ̀
Ó ṣe kí nìyẹn? Ó tàbí pé òun ṣe already now.
Ìdí tó ṣe jail ẹ̀, and in any country àti constituency law tó wà Nàìjíríà, company ẹ̀ ni òun la darí ẹ̀, kò lè lóhùn ò mọ̀ ń pa ẹ̀. So that is why they jail him. To my own knowledge o, àti nínú law tèmi kà pé tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ ní company anybody o, lábẹ́ bó ti wù kó rí o, bó ti jẹ́ pé ẹni tó pààyàn náà wọ́n mú company yẹn náà, ó máa fara gbá ẹni tó ní company yẹn náà. Ó possible kí wọ́n irú case yẹn kò ṣe escape. Wọ́n ní wọ́n ṣe sí lọ́rùn.
Let's be honest. Ọmọ ẹ̀dá lẹ́nu.
Let's be realistic, òun kọ́ ló pa Timothy o.
The question is, ọmọ ẹ̀dá lẹ́nu, mọ́tò tó fi block ọmọ ẹ̀, kí ló dé tí mọ́tò ẹ̀ lọ ṣe l'Àbújá?
SOG, jẹ́ kí n ràn yín lọ́wọ́ díẹ̀.
Able ti today tí wọ́n dà pé kàn gbé mọ́tò yẹn wá, wọn máa gbé wá same Nàìjíríà yìí náà. Let's be honest. Wọ́n
If that is the way it works everywhere in the whole world, pé tẹ́nìkan bá ti kú sí
SOG, SOG, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ká béèrè question kan lọ́wọ́
wọ́n ti pa a lot of billionaires in the whole world now.
Ẹ jẹ́ ká béèrè question kan lọ́wọ́ MC Lagos. MC
Ẹ mọ̀ pé mo gba every question tẹ́ máa dá mi tẹ́ máa pè ní answer fún mi.
Question tí mo fẹ́ béèrè. Question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé
Yes.
èèyàn kú sí hòtẹ́ẹ̀lì mi, ìlú tẹ́ wà yẹn, tẹ́ wà tẹ́ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, tí èèyàn bá kú sínú hòtẹ́ẹ̀lì, kí ni the next tó kọ́kọ́ máa ṣe sà?
Brother mi, wọ́n máa pọ̀ ọlọ́pàá rẹ̀.
Ẹni sùúrù. Ok, ṣe kí ló ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Adédoyin? Kí ló ṣẹlẹ̀?
Brother mi, bóyá ìṣẹ̀ṣẹ̀ wọlé ni àbí bóyá ẹ̀gbọ́n kan tí mo sọ.
Wọn mọ̀ ń tẹ̀lé yín láti gbà tẹ́ ti open
Ẹ sọ ẹni sùúrù, I don't said, I'm telling you the reason why tí wọ́n ṣe jail ẹ̀. Àwọn nǹkan tí wọ́n mọ̀, ọmọ kan mo sọ tẹ́lẹ̀, mo ní wọ́n mọ̀ ń pa ẹ̀. Wọn kò ń ṣòwò ló pa, and I will still repeat that. Ó mọ̀ ń pa ẹ̀ because kò sí
Ṣe ní nǹkan téèyàn bá ti mọ̀ ń pa ẹ̀ sà, ní téèyàn bá ẹni pé ó ti mọ̀ ń pa ẹ̀, ó lè má mú ọ̀bẹ dání, ó lè má mú ìbọn dání, but ó wà nínú àwọn tó ṣe program yẹn, so ó ti wà náà nìyẹn.
gbọ́.
100% ó tẹ̀ wá ń bẹ̀.
100% wà lára wọn nìyẹn.
Sọ fún yín, èmi mo ní pé ó mọ̀ ń pa ẹ̀, òun kọ́ ló pa. That is what I'm telling you. Ipe ṣùgbọ́n nígbà tó máa dé court, ṣé mọ̀ kọ́ tó ṣe find ẹ̀ guilty? Bóyá ẹ̀ gbọ́ judgement tó ṣe find ẹ̀ guilty. Number one, torí pé òun ló ní hotel, is guilty of it for 101 million. Number one. Wọ́n ní pé number two, torí pé wọ́n ní wọ́n yọ orúkọ gẹ́ẹ̀ yẹn tún takò ó pọ̀ láwọn ẹ̀rí tí wọ́n rí, wọ́n dẹ̀ jail ẹ̀. But the major one ní pé òun ló ní hotel. Ẹ lọ find out anywhere tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ ní hotel anybody tí wọ́n bá arrest.
Ẹ tó pààyàn, wọ́n á tún fine ní ẹni tó ní hotel.
Ẹ mọ tó jẹ́ Mo Disagree kékeré pẹ̀lú yín pẹ̀lú ìtẹ̀sán.
Kò sí wàhálà.
Máa fún yín ní example, sir. Ẹ jẹ́ fún yín ní example, sir.
Pẹ̀lẹ́rì.
Hòtẹ́ẹ̀lì yìí, tí ó ti yé yín, èmi ni mo ní hòtẹ́ẹ̀lì. Mi sí ní hòtẹ́ẹ̀lì ní alẹ́ ọjọ́ yẹn. Wọ́n pààyàn lótẹ́ẹ̀ yẹn and manager mi ó pè mí nínú ilé tí mo wà tí mo ti sùn pé nǹkan kan ti ṣẹlẹ̀ lótẹ́ẹ̀ mi. Mo lè gbéra.
Kò Kò evidence tó bá kí ẹ ọ pé manager pè lálẹ́ ọjọ́ yẹn sá.
Mo lè lọ sí station. Mo lọ sí station.
Máa interject ibẹ̀.
Mo lọ report ní station pé
Kò sí evidence nínú kóòtù pé manager pè lálẹ́ ọjọ́ yẹn sá. Bẹ́ẹ̀ gbọ́ case.
Ẹni sùúrù, ẹni sùúrù, example ni
Ẹni sí, ẹjọ́ kan land, ẹjọ́ kan land.
Ẹni sùúrù.
No.
Example ni mo ń ṣe fún yín, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má gbé lọ báyẹn. Ẹ má ẹ sọ pé ẹ
Mo ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ní sùúrù. Ah, ṣe fẹ́ ká lẹ́ẹ̀ lẹ́ fi ṣí program yìí, ẹ fẹ́ ká lẹ́ẹ̀ nínà. Wọ́n pè mí nílé ipe nǹkan kan ṣẹlẹ̀ lóòtẹ́ẹ̀ mi. The next thing tó yẹ kí n ṣe ni kí n gbéra kí n lọ sí station. Ọlọ́pàá gan máa débẹ̀ kí n tó débẹ̀. So in that case, mi ì lè ṣẹ̀wọ̀n kankan torí mi síbẹ̀ mi ṣe normal thing. So ẹ má sọ fún mi pé torí pé ó jò tẹ́lẹ̀ ló torí lọ sẹ́wọ̀n. Irọ́ nìyẹn.
Brother mi, kí ni law Nàìjíríà sọ nípa company owner?
Bàbá, Ẹni tí èèyàn bá kú, tí èèyàn bá ti kú, tó mọ̀ pé èèyàn involve níbẹ̀.
Ẹ ti kà ṣe. Kí ni law Nàìjíríà sọ nípa company owner tó bá ti jẹ́ pé kò ṣe pé manslaughter, tó jẹ́ pé murder case ni? Kí ni kò law Nàìjíríà sọ?
Ó dà pé MC Lagos boy ẹ fẹ́ Mi ò sọ pé Adédoyin ló pààyàn.
Bàbá mi, ṣé ká lọ ṣé ti wà exposure.
Mi ò sọ pé òun ló pààyàn. Mi ì dẹ̀ sọ pé bóyá nǹkan ló pààyàn.
Bàbá, èmi wá ń sọ fún yín pé bóyá ilẹ̀ ń get mi náà tó ní bóyá pé ìpọ́ńtẹ̀ ìfẹ́ fàyọlẹ̀ ló wà lórí tiyín. Ohun tèmi sọ fún yín ni pé Adédoyin, wọ́n fine ẹ̀ wípé girl tó ní girl tó gbà àwọn èèyàn lọ́jọ́ yẹn takò ó pé manager ẹ director ní kí n yorùkọ ẹni báyìí báyìí kúrò.
Only the suspect will go to prison.
Wọ́n dẹ̀ rí pé wọ́n send owó sí account girl tó ń sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ rí pé chat, ẹni sùúrù, wọ́n dẹ̀ rí pé chat pa wọ́n pọ̀ lóòótọ́ tí wọ́n ní pé girl yẹn yorùkọ. Offence number one. Offence number two, as a ẹ tó ní hotel, kí ló ṣẹlẹ̀ ní China? Kí ló ṣẹlẹ̀ ní Korea? Kí ló ṣẹlẹ̀ ní UK sáwọn tó ní hotel àtàwọn tó ní company táwọn èèyàn jóná mọ́bẹ̀? Kí ló ṣe fún wọn? Kí ló ṣẹlẹ̀ ní O2 Arena nígbà tí Àṣàkẹ́ wá perform? Ṣàṣàkẹ́ lọ bùsọ̀.
Well, okay, the owner of the business work he send us to prison, brother.
Tó fún yín ni pé Mr. Lanre,
Business owner work he send us to prison. Suspect number sent to prison.
N tẹ̀mí sọ fún yín ni pé ó jẹ̀bi lápá àbìkan, but ohun tó tún fi dè é mọ́lẹ̀, òfin Nàìjíríà sọ pé either counterfeit or genuine, lábẹ́ bó ti wù kó rí, ohun tó bá ṣẹlẹ̀ láti ló ní hòtẹ́ẹ̀lì àbí company, the manager and all the workers and the managing director must be provided, gbogbo wọn. Sọ ẹni tó máa kọ́kọ́ wá dá lẹ́bi lẹ́ni tó ní hòtẹ́ẹ̀lì tó fi policy lẹ̀ táwọn yóò follow. Tó bá jẹ́ kó fine ẹ̀ ni wọ́n máa fine ẹ̀. Tó bá yẹ kó ṣẹ̀wọ̀n, máa ṣẹ̀wọ̀n. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ohun tẹ́mi sọ fún yín pé majority ó jẹ̀bi láwọn apá àbí kan, CCTV wọn ò rí, kò lè dẹ̀ àwọn nǹkan kan báyìí báyẹn bọ̀. Èmi sọ fún yín pé òun ló ní hòtẹ́ẹ̀lì. Mánéjà tó gbàyàn síbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, ṣọ́mọ ẹ̀ ni. Kí ló ṣe fún mánéjà yẹn? Sọ fún wa, Mr. Lanre.
Ẹ ṣe, sir.
Ẹ sá lọ nà, ṣùgbọ́n sá lọ ọmọ ẹ̀.
Ó dàbí pé ṣé gbogbo nǹkan tẹ́ sọ, to be sincere.
Mr. Lanre, to ibẹ̀, because to be honest, ibẹ̀ kọ́ lèmi ń lọ, èmi kọ́ yà síbẹ̀ ni. Wọ́n tẹ̀mí sọ fún yín ní topic lèmi fẹ́ kẹ́ bá wa dá sí.
Okay, sir, kí ni topic?
Because èmi ò fẹ́ lọ síbẹ̀ yẹn jù kó má dàbẹ́ ní pé èèyàn pààyà. Ohun tó fi mú mi lọ sọ́dọ̀
But that is just like
ọ̀rọ̀ Mr. Ṣebótìmọ̀jọ.
Ikateso is just like Donald Trump. He has a business in India.
Ohun tó fi mú mi lọ sọ́dọ̀
The business in India, somebody died there, and they went to go and pick Donald Trump and send him to prison.
Àwọn ọmọ yín, sir.
Oh God. Ṣé pa.
Ṣé ń gbọ́rọ̀ mi? It's just like Donald Trump or Elon Musk, one of his business all over the world. He cannot defend. He can wá kó sótẹ́ yẹn, ẹ wá lọ mú Elon Musk tó gbé òun ló ní business, ẹ wá lọ send ẹ sí prison. Ṣé bó ṣe ń work everywhere nìyẹn ni? There's some people managing the place.
Mr.
They have to be involved, the suspect.
Mr. Shebotimo, ó dàbí pé èmi àti Mr. Sọjí ẹ̀ understand nǹkan tá à ń sọ. Ṣe rí hòtẹ́ẹ̀lì yẹn lóòótọ́, máa yẹn Ó lè má sí mẹ́ngbà téèyàn kú, ṣùgbọ́n tó wáyé pé ó take the first normal action, kò ní lọ sí ẹ̀wọ̀n bí 1 seconds.
Ẹ irọ́, ó máa ṣiṣẹ́ wọn bọ́, kò lè lọ sẹ́wọ̀n gbére lẹ máa sọ.
Nígbà tí wọ́n pè é
Kò ní lẹ̀ wọ́n gbére lẹ máa sọ.
Tí mo wá ní pé kí wọ́n gbé ẹni yẹn kọ́ lọ sí.
Exactly, kò lọ sẹ́wọ̀n agbére ẹgẹ́ tiẹ̀, kò ní lọ sẹ́wọ̀n agbére.
Igbo tún deny pé ó deny kò sí lọ́jọ́ yẹn.
No, ẹ jẹ́ ká lọ sórí, ẹ wo, ẹ jẹ́ ká lọ sórí topic tẹ́gbẹ́
Ẹ jẹ́ ká lọ sórí topic àkókò. The reason why tí mo, Mr. Lanre, the reason why tí mo ṣe wọnú ọ̀rọ̀ yẹn ni pé now Mr. Oríyọmí Hamzat tí wọ́n follow case yẹn tó dẹ̀ wà successful, kudos to him. So now àwọn kan wá jáde lórí case tiwọn, àwọn èèyàn wá block page wọn, wọ́n report page àwọn èèyàn wípé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí pé Oríyọmí lòun fẹ́ ṣoore ni. To between me and you, between your knowledge and my knowledge, sir, irú kan là ń pè wò ní oore, àti pé gbà tí ó jẹ́ wájú oore, ìgbà táwa jáde pé ah, èmi ò, because mi ò jáde fún wọn until ìgbà tí mo rí fídíò táwọn èèyàn ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní play orin, tó bẹ̀rẹ̀ sí ní gbàjó gbàlù lórí pé wọ́n rí discharge wọn pé kó máa lọ lílọ jẹ́jọ́ wá. Does that make any sense? Ẹ ṣe.
Ẹ ṣé sir. To start with, sir, ṣe rí kí Ọlọ́run jẹ́ kéèyàn ti country tí ó níláárí tó lófin jáde wá. Ṣe rí jọ́ tí wọ́n fi Oríyọmí lẹ̀ síbẹ̀ yẹn, èèyàn kan, áìdá ìyàwó ẹ̀ àbí ẹni tó ń lè gbé tí ò bá wọn mọ́tò wà nìkan ló yẹ kó wá síbẹ̀ yẹn, kó gbé, kó dẹ̀ gbé gba ẹ̀yìn kò lè kó gbanulẹ̀ lọ, kó lọ relax nílé. Ṣe rí ìlú tí ò bá ti lófin, tá a bá ti ń believe pé akọjá òfin, òun lè fi máa rírun nǹkan mẹ́rin tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ kéékèèké ló kú. Ṣe rí Oríyọmí ní first day, ó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀ lórí case. Ṣe rí tó bá bọ́ ní case, ó ní luck ni. But ní ibi tí èmi ń gbé, tírò ẹ̀ bá ṣẹlẹ̀ tójú òun ló involve ẹ̀ níbẹ̀ yẹn, kò lè bọ́nú ẹ̀ láéláé. So ẹ̀rọ yẹn pọ̀. Èmi mo like program tẹ́ mú wá yẹn, mo máa ń gbọ́ yín dáadáa everyday ni máa wà lórí kíní yín, mo lè má wọlé rí. Mo like bẹ́ẹ̀ ṣe máa ń dákú the reality, kéèyàn sòótọ́. So ó jẹ̀bi, kò sí reason.
Ṣẹ́rí fídíò tó ṣe lánàá? Ṣẹ́rí fídíò tó ṣe lánàá? Mi ti post ẹ̀ ni o.
Mi ò tiẹ̀ tí ì rí yẹn. Ó máa lọ
Ó ṣe fídíò lánàá, kò sẹ́ni tí kò bú tó bú governor, ó bú president, ó bú Kristẹni, ó bú àwọn oníṣẹ̀ṣe, ó láwọn táwọn wà ní tra, ó láwọn làwọn ń ṣoore, wọ́n tó fẹ́ fi bí oore ṣó àwọn.
Oríyọmí ò ṣoore torí pé àwa là ń dáwó fún pé kó lọ máa fi fáwọn èèyàn nígbà yẹn.
A máa dá fún yín.
Àwọn tó ń dáwó ló ń ṣoore.
Àwọn tó dáwó ló ṣoore.
Àwọn tó dáwó ló ń ṣoore o.
Mi ò tẹ́ fẹ́ gbọ́ gbogbo yẹn lọ́wọ́ owó rẹ̀ ló ń ṣe. Kó lọ ṣiṣẹ́ oko, kó ṣe farming, kó make kó wá lọ tà lọ́jà, kó wá ṣẹ̀ wá fi ṣoore ìlàfẹ́ mọ̀.
Àwọn tó ń dáwó ló ń To be honest, nǹkan tó ń ṣe lánàá yẹn nǹkan tó ń ṣe yẹn ò da. Ìwé èèyàn kó ẹ wá jẹ́ káwọn kan gba ìlú, wọn gba ìjó, ṣé àwọn tó gbà ṣe yẹn ni.
Ìjọba gan ò tí announce àwọn ọmọ tó kù, wọn ò tí ì dárúkọ ìyá.
Nàìjíríà, ẹ̀ṣà MC, Nàìjíríà kì í ṣe ìlú. Mo kọ́ tí máa ń pè Nàìjíríà evil forest. Evil forest mo máa ń pè Nàìjíríà. Nàìjíríà kì í ṣe ìlú. Mo kàn máa ń pín àwọn èèyàn tó ń gbàdúrà pé ẹ jẹ́ ká gbàdúrà kí Nàìjíríà dá, ẹ jẹ́ ká ṣe gbá kí Nàìjíríà ṣàwo. Mo ní the only prayer tẹ́lẹ̀ ní Nàìjíríà ni pé kógun má ṣẹlẹ̀ ní Nàìjíríà. That is the only prayer. Mo ní the fẹ́ gbàdúrà pé for the betterment of the nation. Mo ní ẹ̀ ń tọ́ra yín ni. Mo ní ṣé àdúrà ló máa develop the nation ni? Ṣé àdúrà ló máa develop? Okay, I live in the UK. Ṣé àdúrà ló fi build the UK ni? Àdúrà ló fi build the America ni? Ṣé àdúrà.